TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
By the grace of grace, a dúpẹ́ pé lẹ́nu àfi ẹ̀kọ́ wádìí nípa Màrájì láti ọ̀dọ̀ ẹni wa, bàbá onírédíò l'Abẹ́òkúta, Adénúgà. Wọ́n pé ire ló máa já sí. Ibikíbi tó bá dẹ̀ wà tó ń gbọ́ yìí, ó fetí sí i nítorí wọ́n ní ọ̀rọ̀ kéńké la sọ fún ọmọlúwàbí tó bá dénú ẹ̀ á dodindi. Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá wo ibi tí River Niger ti ń sàn bọ̀, á ti kàn dàbí pé omi tá a dà á lẹ̀ tó ń sàn lọ ni. Àmọ́ tí a bá rí ìrìn àjò River Niger ń sìn, ó ti di odò ńlá. Bẹ́ẹ̀ náà ni agbára tí Ẹlẹ́dàá fi dáyé, ó dàbí èso. Èso kan náà ló di pé ó dá oríṣiríṣi nǹkan sáyé. La fẹ́ sọ nípa ẹ̀ kì í ṣe ẹni tí ẹnìkan sọ tá a lọ kà nínú ìwé. Torí pé ẹni tí ń bẹ níwájú wa yìí, òun ni olórí àwọn olùkọ́ni ayé tinú ẹ̀mí tó ń pè ní bàbá tó ń kọ́yàn nífá lójú oorun, the Satguru Maharaji. Maharaji. So mo fẹ́ kẹ́ ẹ Maharaji o, kẹ́ tají o, so that together we can sail across this ocean of Maya that has bedeviled mankind to nothingness. So we welcome each and everyone to please lend us your ears so that at the end of the day, you have something to carry home wherever you are. Whether you are listening in your room, in your kitchen, on the road, remember, Mr. Immortality is here. He has come to make you immortal. So accept him now and become an angel of peace, love, harmony, progress, stability, and above all, a perfect image of the Creator. So blessings to everyone.
Bol Sri Satgurudev Maharaj. Bol.
Ogúnjọ́ oṣù kejìlá ọdún yìí, 20 December 9, 2022, ni àwọn ọmọ wa sọ pé àwọn fẹ́ ṣe àríyá díẹ̀ fún mi. Torí ní tèmi ojoojúmọ́ lọ́dún, iṣẹ́ tí mo wá ṣe mo ṣe bẹ̀rẹ̀ ni. Ẹnikẹ́ni tí ń bẹ láyé ń bí, níta ń bẹ ni wọ́n ti rí ohun tó ń lọ. Ikú lẹ́ni, àìsàn lọ́la, àìríjẹ. Wọ́n pa ẹnìkan, wọ́n ya ẹnìkan lójú. Wọ́n lọ sùn ní òjì mọ́. Kò gbọdọ̀ jẹ́ ọmọ Odùduwà. So ẹni tó farahàn lẹ́ni Satguru Maharaj ló sọ̀rọ̀ yìí pé ha, àwọn ìwé ẹ̀rí gbogbo ló ń jẹ́rìí sí pé kí ni Olúwa dá wa ní àwòrán ara ẹ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ láì mọ̀ pé ìwé là ń kà nípa Ọlọ́run. Ìwé nìdẹ̀ ni, nígbà tí ebi bá ń pààyàn, tó bá ń jẹ ìwé nì, wọ́n máa béèrè pé sí ò sí. Ebi ẹ̀mí mímọ́ ló ń pa wá. Ẹlẹ́dàá fi ṣe kí ni? Mú ọmọ adúláwọ̀, Yorùbá dẹ̀ ni. Gbogbo Yorùbá náà ti mọ̀ pé àwa ni àkọ́bí Ọlọ́run. But àwa tí ń bẹ ń sìn òyìnbó tí kó wa nígàn. Ló ní à, tí a bá kú lá lọ sọ́run rárá, ọ̀run ni mo mú wá yìí. Bẹ́ẹ̀ ni, àlàáfíà, kẹ́lẹ́lẹ́, inú dídùn tí ò lópin tí ẹ bá wá, ẹ bá ti rí Màrájì báyìí, tí ẹ fọkàn sí Màrájì, gbogbo tí ẹ fẹ́ ẹ béèrè, ẹ fi hàn pé ọdún ayé wúrà la wà yìí.
Kí ni ayé wúrà? Àsìkò tó yẹ pé ohunkóhun tí èèyàn bá béèrè látọ̀dọ̀ Ẹlẹ́dàá, Elédùmarè yóò ṣe kí ni yóò dá lóhùn. Àti pé àṣírí ńláńlá ni mo gbé lẹ̀ yìí tí wọ́n fi ń bá mi jà nù. Kí làṣírí náà? Ní pé orúkọ Ọlọ́run Elédùmarè ní ìwáṣẹ̀ ni Màràjí tóyìnbó yí sí Màràjí. So ohunkóhun ni kò sí tẹ béèrè tẹ́ rí. Bó ló ní mọ́tò láì ní Màràjí, òfo ni. Bó ló kàwé 10, 20 láì ní Màràjí, tó pé tó bá yá, wọ́n á fẹ́ kó kú lọ ni. Láì mọ̀ pé èèyàn kì í kú, ó máa ń yí àwọ̀ padà ni. So ẹnikẹ́ni tó bá wá ní ọjọ́ ní, ẹ má gbàgbé ní 1947 tí ọ̀sán dòru, àwọn ayé sá káàkiri láì mọ̀ pé òjíṣẹ́ ńlá ló bọ́lẹ̀. Lóde lọ́sọ̀kalẹ̀, wọ́n bí bí èèyàn náà ni. Bẹ́ẹ̀ ni, tó ó ṣe jẹ́ nìyẹn o. Ṣé bá dé, kí ni àìsàn burúkú nì, orí fífọ́, àìríjẹ, àìrímu, ìtanilára, èèyàn yóò di síyàn, gbogbo ọfà ni wọ́n tà mọ́ lú ẹ̀. Ẹ ríran ni, tá bá ríran, á mọ̀ pé ọfà ni. Tó bá dẹ̀ ti ta mọ́ wọn báyìí, kẹ́rí, ẹ̀mí yẹn ó máa ṣiṣẹ́ o, but ẹni ara rẹ̀ kò lè kó èrè ẹ̀, tó pé kò sí nǹkan kan tí ń ṣe, wípé ó kàn gba salary ni, ó kàn bẹnu mọ́tò tó bá yá ọjọ́ kan ó ń lọ. Àmọ́ tí èèyàn bá ti gbà, tó bá wá bí ń jọ́ọ̀nì, ṣẹ́rí, wàá dàbí ọmọdé ni, ara ẹ ó máa dán ní yáyáyá. Torí ibikíbi tó bá lọ, wàá ráàánú, torí pé o ti mọ orúkọ tí à ń fi ń pe Ọlọ́run. Orúkọ Ọlọ́run ni Màrájì. Sadhguru ni ó ń fi Màrájì yẹn hàn wá. So bó ṣe jẹ́ nìyẹn o, ẹ kú oríire o. Èyí tí à ń sọ ni pé Màrájì, Màrájì ní orúkọ mímọ́ tí àwọn òyìnbó fi ṣe gbogbo nǹkan mèremère nígbà tí wọ́n wà lọ́dọ̀ bàbá wa ní àsìkò yìí. So lénìí tí wọ́n bá wà ní yàrá, táwọn pé wọ́n ní wọ́n ń gbàdúrà rárá, ẹ pé Màrájì ní ọ̀nà 100, 200, 3, ìyá fi sí pé Màrájì, ó yá o, wá là mí lóye, wá fọ̀nà hàn mí o. Màrájì, àsìkò ti tó o, kí èmi náà kọ́lé tèmi o, kí n má ta mọ́ dánfó mọ́ o. Bó ni mo ṣe máa wọ kẹ̀kẹ́? Ṣé India ni mo wà ní? Èwo ni landlord gbòbí? Ṣé India la wà ní? Àwa ní àkọ́bí Ọlọ́run, fàṣírí ni hùn wà. So ẹ rí nínú àlá ni Màrájì ó yọ, á mú yín lọ síbi tí wọ́n ń ṣe gbogbo àwọn mèremère. Tẹ́lẹ̀, àwọn òyìnbó náà máa wà níbi security nínú ẹ̀mí, àmọ́ nísìnyí nígbà tí mo ti dé láti bí 40 ọdún síwájú, àmì ìfẹ́ pẹ̀lú ìràwọ̀ nínú ẹ̀, ó ní ẹ̀mí nì tó dúró ńbẹ̀ láti make sure pé everybody wọlé. So, nǹkan kékeré ni. Ẹ wo láti ìgbà tí mo ti dé, àwọn ẹ̀mí burúkú yẹn tí wọ́n tẹ̀ wá mọ́lẹ̀, gbogbo wọn ni a ti yí dànù. Àwọn àgbàlagbà tó ń lọ bí ọdún 37 tàbí 50 ọdún wọn ò lè ṣe nǹkan kan. But àwọn ọmọ kéékèèké tí wọ́n mọ nǹkan kan, ẹ rí pé oríṣiríṣi invention náà máa máa gbé jáde torí ọkàn wa ṣe kí ni, ó pure, wọ́n wà holy in mind. So but a lè dákẹ́ nítorí pé wọ́n ní àgbà ò kì í sílé kí kíni orí ọmọ tuntun wọ́, tàbí ní ká gba ìmọ̀. Ìmọ̀ yẹn kì í ṣe pé bóyá ó dìgbà tí ẹ bá wá tí mo bá fọwọ́ kàn yín lórí rárá. Láti yàrá yín lẹ́ẹ̀ máa bá Màrájì sọ̀rọ̀. Màrájì nǹkan báyìí, àṣẹ ni, ẹ pa láṣẹ, bàbá nǹkan báyìí báyìí mo fẹ́. Àmọ́ ṣẹ mọ̀, ọmọ tí ó gbà nǹkan lọ́wọ́ bàbá ẹ̀, á tẹríba, á wà nínú ẹ̀mí. Kì í ṣe nígbà tí èèyàn bá mu ọtí yó, Màrájì dá mi lóhùn. Níbo ni ọtí yẹn ló ń ṣiṣẹ́? Kí nígbà tí èèyàn bá ń bá èèyàn jà tó ń bínú sí èèyàn rárá, ó calm down ni. Ibikíbi tó bá wà, bá mi sọ̀rọ̀ máa refinery ní kọ́kọ́, aláti máa ṣe aeroplane tiwa, a máa ṣe computer tiwa, a máa ṣe button tó jẹ́ pé tape recorder tiwa. Gbogbo ń bẹ ń bẹ, kì í ṣe ilé ìwé ni wọ́n ti kọ́. Ara ń bẹ nínú wa. Àmọ́ kọ́kọ́rọ́ yẹn ni Màrájì.
Màrájì bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gan, bàbá wa.
Èmi ní Mr. Baba No War in Nigeria. Come what may. Lórí OGTV náà mo ti sọ níjọ́ ní gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀. Wọ́n wò mí pé, "Ah, Alhaji, pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀." Wọ́n ní kíni gbogbo ọta tí wọ́n bá lọ rà, wọ́n ó sọ di búrẹ́dì tí wọ́n máa há fún àwọn èèyàn káàkiri. Bó ṣe ń ṣe é dì sí i. Àmọ́ ẹni tó bá lóun wogun o, ó kọ́kọ́ tọ́ wò ní yàrá rẹ̀ o. Torí pé kí ni ẹni tó bá ń robi síyàn, òun náà ṣe kí ni, yóò tọ́ wò. Wọ́n ní what you sow is what you reap o. Tó bá ń wá war, war is not the answer o. Ṣé ẹ gbọ́ báyìí? Now, kò sógun. Beyond that, Ambassador America ní 2014, ó ń sọ yìí pé before election yìí ogun máa wà. Even during the election, bí àbá ṣogun, ogun á wà ní during election time. Ó ní tí ò bá tiẹ̀ wá ṣe é ṣe, ó di after election máa wà. Ó láti pè é pé, "Hey, Ankalifa, ṣọ́ra rẹ o, kí ló ń sọ yìí? Sọ kí ló ń sọ yìí? Ló mọ tó sọ. Mo fún ọ ní kíni oṣù kan kó wá yẹ ọ̀rọ̀ ẹ wò." Bó ṣe wá sí Ìbàdàn ni pé, "Ah, I'm sorry o, I didn't say that there be war in Nigeria." Ló bẹ̀rẹ̀ sọ káàkiri. So lẹ́nìí, tẹ́ ẹ bá ń sọ nípa Àtíkù, Aṣíwájú, Òbí, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n pè wọn kan ní something gang. Now, ǹjẹ́ wọ́n mọ ohun tí wọ́n sọ bí? Ẹnìkan sọ wípé kí gbogbo ààrẹ wa kan má dìbò fún Yorùbá àti Ìgbò. Ó tún wá dé ilẹ̀ ibìkan, ibi tí Ìgbò wà. Ah, wọ́n lóun máa ṣe dáadáa fún yín. Ó tún lọ sékòó. Àwo ẹ má worry, tí n bá débẹ̀ kí ni? Ta ló ń tàn jẹ ẹlẹ́nu méjì? So, ẹnìkan wọ́n ló sick àbí ò sick, ìbí ń ṣe mí. Ó ń mí tẹ́ bá wo gbogbo wọn, ẹni tó rí ẹ̀ pé díẹ̀ láàrin wọn, tó mọ àṣà nítorí yẹ̀yàn oní Tinubu. Àtíkù wọn ò ní àṣà. Wọ́n lè jí wà, ó lè sọ pé bàbá ẹ̀ ṣé orí ò dáa ni. Ó lè sọ bẹ́ẹ̀. Wọn ò láṣà. Jù bẹ́ẹ̀ lọ, tá bá wo Òbí, Òbí náà, Yorùbá náà ni. Àmọ́ ó ti rìn lọ, ó ti tọ́bẹ̀ àwọn òyìnbó wò. Torí gbogbo wọn bó ṣe wà yẹn, pẹ̀lú gbogbo akitiyan tí àwọn ìjọba ń ṣe, ó yẹ kí wọ́n jáde pé, "Ah, mo support ìjọba báyìí báyìí. Ah, mo fẹ́ kọ́ sùkúù ibìkan báyìí báyìí. Mo fẹ́ kọ́ títì tí wọ́n ṣe báyìí." Wọn ò ṣe é. Torí pé wọ́n ní wọ́n fẹ́ di president. Irú nǹkan bẹ́ẹ̀ wọ́n sọ. Kò dáa. Ẹni tó bá ń kórìíra èèyàn kò yẹ kó bọ́ bẹ̀. Àwọn gbogbo tó ń sọ pé ara wọn yá, ṣé àwọn lè sọ pé àwọn lè wà láàyè ní 2023? Ṣé wọ́n ń ro bí sí bàbá ni? Ah, ẹni tó bá ń ro bí sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìgbà kan náà sọ pé Guru Maharaji máa ti kú. Ìgbà tí mo yọ wọ́n ní, ah, wọ́n ní bàbá ó pẹ́ láyé. A fẹ́ kí Tinubu pẹ́ láyé. A fẹ́ kí Àtíkù náà pẹ́, Òbí, àtàwọn other contestants. Ohun tá ò fẹ́ ní ìkórìíra pé àfẹ̀mí nìkan, àfẹ̀mí nìkan. Ní tó ṣẹlẹ̀ bá ṣe ń bá bọ̀ láti bí ọdún 40 ọdún náà kọ́ bẹ̀rẹ̀, kò yẹ kí wọ́n dìbò, àmọ́ wọ́n dára wọn. Náà wọ́n dìbò, but nǹkan kan bẹ́lẹ̀. Ní 2014 and 15 ní gbogbo wọn dìde o pé, ah, power must go to the north, power must go to the north, otherwise baboon and monkey blood will come out. Èmi náà dúró, mo ṣe kí ni, mo support wọn, wọ́n débẹ̀. Àsìkò South rèé. So ẹni tó bá ní kí Àtíkù lọ gbé àpótí, ó fẹ́ gba orúkọ ẹ̀ ní tó ń jẹ́ Àtíkù. Torí pé kí ni, kò lè wọlé. Yorùbá ilẹ̀ ń bọ̀, Ìgbò, Ẹlẹgbẹ́ Hausa kana jin magana na? Yes. À ń fẹ́ ẹni tó dúró ní gbogbo wọn, Tinubu ló dáa. Àmọ́ ọ̀rọ̀ ẹ̀sìn ó dà pé díẹ̀ Mẹ́kà, díẹ̀ Mẹ́kà, rárá. Mẹ́kà lọ, Mẹ́kà ní Pẹ̀nkẹ́lẹ́mẹ́sì lọ tí wọ́n fi pa á. Bẹ́ẹ̀ ni tó dé tán tó ní àlá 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 instead kó bòrìṣà. Wọ́n ní àbòrìṣà làwọn òkè. Ó dáa ju gbogbo wọn lọ. Bẹ́ẹ̀ ni, torí òun ló ṣe àárín l'Ékòó. Àwọn kan wà tó jẹ́ pé wọ́n kówó lọ sí bọ́dà pé wọ́n fẹ́ lọ ra mọ́tò. Ṣé bọ́dà náà ti ń ra mọ́tò ni? Ẹ dá mi lóhùn. Ẹlòmíì ni wọ́n ní báǹkì. A ní secondary school under igi ní Nàìjíríà bí ọ̀. Ẹ má gbàgbé pé nígbà tí Buhari dé bẹ́ẹ̀, gbogbo owó ni wọ́n kó sápò. Wọ́n rò pé yóò ṣubú lámà pé igi lẹ́yìn ọgbà Màrájì ń bẹ. Ló fi di pé lẹ́ni. Ìgbà tí wọ́n rí pé gbogbo Áfríkà tàbí Nàìjíríà ni wọ́n kò, wọ́n ti yí owó dọ́là sílẹ̀ again. A lè dúpẹ́ pé Buhari ríran. Wọ́n la fẹ́ change owó ní tí wọ́n bá jà ní wọ́n ò fẹ́ kí tálíkà gbádùn gbogbo wọn. Àfi Buhari ló dúró. So lẹ́ni ẹ̀ Tinubu ló dáa jù o, mo fẹ́ kẹ́ ẹ máa gbọ́ o. Ìwọ Ẹ̀gbá rèé nì. Abokina kana jin magana na? Bí àyín Onúgbó, Ọ̀yẹ́ Tinubu ló dáa jù ní gbogbo wọn o. Àmọ́ kán má gbé ẹ̀sìn sórí, torí ẹ̀sìn wọn fi dàrin wa rú títí tí mo fi dé láti jẹ́ pé kó fi àwọn ọmọ mi lẹ̀, torí ìwé kíkà kò pa ìgbàlà àti rí ẹ̀mí tí ń bẹ nínú yín. Mo dẹ̀ tún fẹ́ fi eléyìí sílẹ̀. Ẹnikẹ́ni tó bá ní òun kò nígbàgbọ́ pé èmi ni ẹni náà, ẹ jẹ́ kó bọ́ ọ̀tá lórí TV, kó búra pẹ̀lú Kòránì àti Bíbélì kẹ́ rí tí ó ṣẹlẹ̀ sí, nítorí fọ́ ẹ pa ọ́ ni owó ọwọ́ ẹ̀ ló fẹ́ gbà bóyìnbó ṣe ṣe. Òyìnbó lè ní ìtẹ́ bá dé ìlú wọn, gbogbo ṣọ́ọ̀ṣì wọn ni wọ́n ti sọ di ibi tí wọ́n ń mọtí o. Wọn ò jáde mọ́, wọ́n fẹ́ ra wọn títì, wọ́n ń bá ajá sùn, wọ́n ń bá ológbò sùn, wọ́n ń jẹ kí ni, aáyán oríṣiríṣi ni. Àwọn náà ló gbé COVID-19 bọ̀ kí wọ́n tó tàkò wọn pé COVID-19 bò. Ta lẹ fẹ́ tún gba owó lọ́wọ́ ẹ̀? Àwọn ni kó tiẹ̀ ti délẹ̀ náà ti ní tablet ẹ̀, wọ́n lè rí pé kí ni wọ́n ń rò, ṣé ibi làwọn tiẹ̀ ń rò ni? Ẹ wo owó ńláńlá tí wọ́n ń gbé sí di àwọn ọ̀tá ogun láti ṣe kí ṣé èkúté ni wọ́n fẹ́ pa ni? Ẹjọ́ òyìnbó lẹ́ẹ̀ ká máa lọ ń lọ wa. Ẹ pé Màrájì bí kí tẹ bá wà, ẹ rí ẹni tí ó wọlé ó wọlé, àmọ́ ṣé rí ẹni Ọlọ́run ni gbogbo ọmọ ṣe rí rí, wọ́n dá ọba tí tó dáa jù bẹ́ẹ̀ ní Tinubu. Èèyàn tó nífọ̀kànbalẹ̀, tó gbọ́ sọ̀rọ̀ ẹni, tó dẹ̀ ń báyàn ṣeré, tó ń báyàn kádùn, tó ń báyàn rìn. Ẹ gbogbo ohun tí ẹ bá rí láàrin wọn ní àkí wo ibi èèyàn, ire rẹ̀ ní ká wò. Torí pé kí ni tá a bá ní a máa jọ́ọ̀jì ẹnìkan, nígbà tí ẹni rẹ̀ ó kọjá o, tá a bá ń dijú, ẹ má dijú o. Màrájì kan la lè dijú fún. Torí tí a bá dijú, Màrájì ó tún wá bá wa níbi tá a sùn sí pé ẹni má dijú, èmi mò ń bẹ nú ẹ̀. So bó ṣe jẹ́ ni ara ó tù wá, àlàáfíà wọlé, kò sẹ́ni tó lè dógun sílẹ̀. Bẹ́ẹ̀ ni, ara níbo ni wọ́n ti fẹ́ gbà? Ṣé ní Áfríkà yìí? A sọ fún wọn pé kí ni ìmọ́lẹ̀ ayọ̀ ti dé.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.